Tó ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, mo kí yín. Ọ̀rọ̀ màmá Péjú Ògúnmọ́lá, wọ́n sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn wọ̀ mí lákínyẹmí ara, ọ̀rọ̀ yẹn ní agbára, ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ìtùnú ni fún àwọn tìkálára wọn. Ẹ gbọ́ ọ.
Orin ìgbàgbọ́ kan sọ wípé ìgbà tó bá tẹ́ wá lọ́rùn, you are the most high. Bí ó dẹ̀ tẹ́ wá lọ́rùn, you are the most high God. Mo ti gbà fọlọ́run pátápátá. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore. Today, I rise again. Not because the pain is gone, but because I know Ayomikun will want me to. My passion calls, and it is time for me to return back to the screen where I belong to. To all filmmakers, directors, producers, and my industry colleagues out there, I am back, stronger and wiser.
Màmá Péjú Ògúnmọ́lá, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn jẹ́ ní tó bà nínú jẹ́. Ìgbà tá a kọ́kọ́ gbọ́ròyìn yẹn nígbà yẹn lọ́hùn pé ọmọ kan ṣoṣo tí wọ́n bí ó jáde kúrò láyé, ó filé ayé yìí sílẹ̀, ó wáá fi ìyá yẹn nìkan sílẹ̀. Ó dùn yàn gan torí màmá wa Péjú Ògúnmọ́lá jẹ́ òṣèré tíátà tí ọ̀pọ̀ fẹ́ràn. Kí n má sọ àsọjù ni tí máa pé gbogbo èèyàn ló fẹ́ràn wọn. Bí àsọjù á dàbí tó fẹ́ wọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ ló fẹ́ràn wọn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan jẹ́ ọ̀kan lára àwọn tó fẹ́ràn wọn gan nínú eré. Wọ́n mọ eré ṣe, wọ́n dẹ̀ mọ iṣẹ́ wọn dunjú. Kò sì jẹ́ nǹkan tí ó dùn mọ́ni rárá nígbà tí èèyàn gbọ́, torí ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ ni ò ní fẹ́ kí láburú ṣe. Ṣùgbọ́n eléyìí ṣẹlẹ̀, ó dunni jọjọ. Ọ̀rọ̀ tó wá tẹnu wọn jáde tí mo gbọ́ yìí, tẹ́yin náà sì ń gbọ́ yìí, eléyìí tẹ́ láǹfààní àti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú fídíò yìí náà, òun ni ó mú mi lára bákan. Ó ń túmọ̀ sí pé ìyá yìí fúnra wọn, wọ́n fúnra wọn ní ìṣítí, ìṣírí àti ohun tí wọ́n ń pè ní kóríyá, encouragement. So pé àwọn káwọn máa tẹ̀síwájú, àwọn ò lè dúró, káwọn tún tẹ̀síwájú lẹ́nu iṣẹ́ eré tíátà wọn. Mo sì gbà ládùúrà wípé ọgbẹ́ yìí yóò sàn. Lóòótọ́ kìí ṣe nǹkan tó rọrùn, ṣùgbọ́n Olúwa Ọlọ́run aláàánú á ṣe é lọ́nà tó jẹ́ pé ayé yín, ohun tó kù nínú ìgbésí ayé yín, ẹ̀ ní fìnira lò ó. Ohun gbogbo tó dáa yóò máa jẹ́ tiyín. Àìmọye àwọn èèyàn míì náà tó jẹ́ pé wọ́n wà nínú ayé tó sì jẹ́ pé wọ́n rí èèyàn ṣèkẹ́ wọn lọ́jọ́ alẹ́. Àwọn míì ò tiẹ̀ bí rárá, ṣùgbọ́n wọ́n dẹ̀ rí èèyàn ṣèkẹ́ wọn títí dọjọ́ alẹ́. Ẹ rí ìkẹ́ màmá wa, ẹ rí ìkẹ́, ọkàn yín á balẹ̀. Inú mi dùn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ yìí tó ń túmọ̀ sí wípé ẹ̀yin fúnra yín gbogbo ẹ̀ náà nínú ọpẹ́, torí kó máa yé gbogbo àwọn ọlọ́gbọ́n ìgboro ayé. Màmá, ẹ fọkàn balẹ̀ o, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kankan. Inú yín á sì túbọ̀ máa dùn, ọkàn yín á balẹ̀, ayọ̀ yín á kún. Ọ̀rọ̀ tí màmá yìí sọ, kí lẹ̀yin rí sí i? Ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí. Wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn, gbogbo ayé wípé ẹ kú àdúrótì o, àwọn rí ìfẹ́ tí ẹ fi hàn sáwọn nídìí iṣẹ́ tíátà. Àwọn òṣèré wọ́n fi ìdúpẹ́ wọn hàn. Ẹ wá gbọ́, ẹ̀yin òṣèré tíátà gbogbo, ẹ nílò láti ṣe àtìlẹ́yìn tó gbọngbọ́n fún màmá Péjú Ògúnmọ́lá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á ṣe tó wà níkàáwọ́ wa nípa pé pípè wọ́n síṣẹ́, ṣíṣe gbogbo àwọn nǹkan tẹ́ rò pé ìyá yìí, torí gbogbo àwọn nǹkan yìí ni wọ́n tún lè máa fi gbé àwọn nǹkan kan kúrò lára. Lóòótọ́ wọ́n ní irú ẹ̀ yìí tán kò ń tán lára, ṣùgbọ́n síbẹ̀ síbẹ̀síbẹ̀ tá a bá ṣùgbà wọn, inú wọn á túbọ̀ máa dùn sí i, ayọ̀ wọn á sì túbọ̀ kún. Ibi kò ní sọlẹ̀ sí ọ̀dẹ̀ kó wá wá o.
Ayọ̀, àlàáfíà ni ó máa dé bá wa, ìgbéga nínú ìgbéga, ìdùnnú nínú ìdùnnú. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìta, ó jókòó. Ṣé wàá rí lọ́sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ó láwọn nǹkan kan tí a fẹ́ mú wá fún yín lórí àwọn ètò wa. Àkọ́kọ́, ǹjẹ́ yín ti gbọ́? Ṣé ẹ gbọ́ nípa ohun tí ààrẹ Amẹ́ríkà Donald Trump tó sọ wípé ibi tọ́rọ̀ dé ń sìn o, òun mọ̀ wípé àwọn agbésùmọ̀mí Boko Haram ń ṣọṣẹ́ gan-an, wípé òun sì rí i pé wọ́n ń dojú lé àwọn tó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, tí ó sì jẹ́ pé òun ò ní fẹ́ kírú ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Torí ẹ̀, òun fẹ́ kí ìjọba ó tètè gbégbèsè. Bàbá wa gbégbèsè, òun ṣetán láti kó àwọn ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà wá bá àwọn Boko Haram jagun kí àwọn Kìrìsìtẹ́nì ilẹ̀ yìí pé kí wọ́n lè rí ìdáǹdè. Ọ̀rọ̀ yìí ó ti ń fa iṣu atayanyan, nítorí wípé lásìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé Fálànà rántí ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan náà ń sọ pé ẹ dákun o, ẹ jẹ́ Trump ó wá o, kó wá gbà wá kalẹ̀ o, torí ìjọba Nàìjíríà ò gbégbèsè kankan náà láti ẹjọ́ yìí, kò sì sí èrè kankan àti èsì ayọ̀ kankan tí wọ́n ti gbọ́ látọ̀dọ̀ àwọn ẹṣin òkọ́kú àdàlú láàmú yìí. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi ń bì lórí ọ̀rọ̀ tí ààrẹ Donald Trump sọ. Ó sọ wípé àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń dojú kọ. Wẹ́, ẹ jẹ́ kí n mú báyìí, tá a bá ní tanra wa jẹ, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ni àwọn tó ń ṣe àkọlù yìí ni wọ́n ń ṣe àkọlù sí. A rí gẹ́gẹ́ bí oníròyìn, àwa kà á nínú ìwé ìròyìn. Lóòótọ́, bóyá ohun tí ó ṣeé ṣe kí Donald Trump máa wò ní pé irú kí wá ló lè máa ṣẹlẹ̀, kí ló lè, ṣùgbọ́n àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí òun ni wọ́n ń pa, kì í ṣèyàn kan lákòlò àwọn ará bí yìí. Bá a ṣe rí Kìrìsìtẹ́nì là ń rí Mùsùlùmí. Ìyẹn gbọ́ tìtọ́ jókòó. Gbólóhùn yẹn ó fẹ́ ní nǹkan ṣe bákan bákan. Ojúwòye tí ẹ lè sọ ìyẹn bẹ́ẹ̀ gbọ́ tìtọ́ jókòó. Èkejì bí rẹ̀, àwọn èèyàn kan sọ pé àwọn ò rí kí àwọn Kìrìsìtẹ́nì kí wọ́n sọ̀rọ̀, pàápàá àwọn bíi wòlíì, àwọn bíi olùdíje sípò ààrẹ ní Nàìjíríà nínú ètò ìdìbò tó kọjá, Peter Obi, wọ́n ní wọ́n rí kó sọ̀rọ̀ torí wọ́n mọ̀ pé Kìrìsìtẹ́nì ni, àti àwọn èèyàn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní wọn ò rí wọn kán sọ̀rọ̀ o ní ìsinyìí o, nígbà tí Donald Trump ti sọ̀rọ̀ yẹn pé ṣé wọ́n sì rò pé èsì ayọ̀ lè tibẹ̀ jáde, wípé ìlú wo ni Donald Trump ti lóun lọ ṣe ìrànlọ́wọ́ irú ẹ̀ fún wọn tí ìlú ọ̀hún padà jẹ́ bó ti yẹ kó jẹ́? Wọ́n ní kò sí. Àti pé àwọn kan ní ọrọ̀ àlùmọ́ọ́nì ilẹ̀ yìí ti Nàìjíríà òun gan-an ni Donald Trump ń fojú sùn tó fi ń sọ gbogbo irú nǹkan yìí, wípé orí ẹ̀kẹ́ ẹ̀dẹ onírú orí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bí gbogbo yẹn ti ṣe ń jáde ni mo tajú kán tí mo sì rí tó wà nínú ìwé ìròyìn. Ìròyìn kan sọ wípé Gumi ó ti sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gé gbogbo ìbáṣepọ̀ tó wà láàárín Nàìjíríà òun àti ilẹ̀ Amẹ́ríkà àti Donald Trump. Ìyẹn bí Donald Trump bá gbé ìgbésẹ̀ eléyìí tó pọ̀ fẹ́ gbé, ó ní ìdúnmọ̀húrú mọ̀húrú mọ́ni lásán òun ni ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n tó bá gbé ìgbésẹ̀ yẹn, ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ. Ó ní gbogbo eléyìí tí Trump ń sọ pé òun fẹ́ kógun wá jà ní Nàìjíríà mọ́ àwọn aráabí, Gumi ní kò ní í dáa. Ó ní bẹ́ẹ̀ bá wò dáadáa, ó ní àwọn orílẹ̀-èdè tí Donald Trump and Amẹ́ríkà ti gbìyànjú rú ẹ̀, àwọn orílẹ̀-èdè bíi Iran, bíi Venezuela, ó ní wọn ò tún bára dé o, nǹkan ò rọ́gbọ́ o fún wọn lónìí o. Ó ní báyìí Nàìjíríà ló tún kù tí Donald Trump ń ṣí ìwé rẹ̀ kàn, ojú ìwé rẹ̀ kàn lásìkò yìí. Ọ̀rọ̀ yìí ó gbẹnu tán gan. Gumi sọ̀rọ̀ ilẹ̀kùn níbí, ṣùgbọ́n àwọn èèyàn ní bọ́rọ̀ bá tiẹ̀ ń tọ́ síyàn lẹ́nu, wọ́n ní ṣé Gumi ni Wọ́n ní ta ni ò mọ Gumi àtàwọn aráabí? Èrò yín ẹ̀jẹ̀ àmọ́ gbogbo àwọn nǹkan yìí la ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún lọ́sẹ̀ yìí. Tẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́, ẹ dúró déédéé sórí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ nígbà tá a bá mú àwọn nǹkan lọ́tun. Eléyìí yóò sì tún yàtọ̀ gbà sí irú eléyìí tá a ti máa ń mú wá, torí àwọn ẹ̀dọ̀ kí ojúlówó ohun tó yẹ ká mọ̀ àti ohun tó yẹ ká ṣe láàrí tá a sì wò lórí ìkànnì yìí. Lẹ́yìn ìgbà tí ìyẹn ṣẹlẹ̀ tán, oríṣiríṣi àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Spencer Akimian, òun náà sọ̀rọ̀. Ó ní gbogbo orílẹ̀-èdè tí Trump ti lọ, ó ní tó ti lọ pòun lọ bá wọn gbógun ti àwọn adàlúrú nǹkan kan láti bá wọn dá sí ọ̀rọ̀. Wọ́n ní ó jẹ́ àwọn orílẹ̀-èdè tó ní ọrọ̀ àlùmọ́ọ́nì epo láwọn gan ló ní jù ìyẹn bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, Tinubu náà wá sọ̀rọ̀, kò ṣàì sọ̀rọ̀ nínú ìwé ìròyìn kan. Tinubu sọ pé eléyìí tí Trump sọ yẹn pé kó jókòó, pé orí Nàìjíríà wípé gbogbo oníkálukú wọ́n stand firmly with every faith ni. Wọ́n ní kò sí pé bóyá àwọn kan ń dùnrùn mọ́ ẹnìkan tàbí kíní kan ń tó sọ nìyẹn. Bákan náà, ìjọba àpapọ̀ náà wá gangan wá sọ̀rọ̀. Ó ní Nàìjíríà ò ní tẹ́wọ́ gba ìgbésẹ̀ Trump o, tó sọ wípé ó máa deport àwọn èèyàn bí bó ṣe deport àwọn tí ará Rwanda, South Sudan, pé kò jọ pé àwọn náà ò ní wòran lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo gbogbo àwọn kinní yìí, ó jẹ́ àwọn díẹ̀ lára àwọn nǹkan tí ẹ láǹfààní àti gbọ́ lọ́sẹ̀ tá a wà yìí. Bákan náà, mo rí ìròyìn kan náà tó tún jà rìnrìn nípa bọ̀bọ́ ọkùnrin kan tó ń pè ní DJ Chicken. Òun ní tiẹ̀, wọ́n ló fi mọ́tò pààyàn tán ní Ṣàgámù, làwọn èèyàn bá ráwọ́ tó. Ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ nípa DJ Chicken. Kí làwọn nǹkan náà lọ́sẹ̀ yìí? Ẹ gba àwọn nǹkan kankan nípa ọkùnrin náà. Kò mọ́ síbẹ̀, Alhaji Oríyọmí Hamzat, àwọn náà, àwọn kan bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nípa wọn. Wọ́n ní Alhaji Oríyọmí Hamzat, ètò kan tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin kan tí wọ́n ní wọ́n bára wọn sùn, wọ́n bára wọn sùn nǹkan. Wọ́n ní bí wọ́n ṣe dájọ́ òun, bí wọ́n ṣe ṣe, wọ́n ní kò dáa tó rárá. Ẹ wo gbogbo ẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́, ẹ láǹfààní àti máa gbọ́. Ní kúkúrú, ká má fa ọ̀rọ̀ gùn, mo fẹ́ tún padà lọ sínú ọ̀rọ̀ ìyá wa Péjú Ògúnmọ́lá. Olúwa ó rẹ̀ yín lẹ́kún, Olúwa ó fi yín lọ́kàn balẹ̀, inú yín á dùn dálẹ́, ẹ ní mọ̀ṣì, ẹ ní mọ̀yà, ẹ ní mọ̀ṣòro.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù ú, ṣé ẹ ti ṣe tán? Ká tó fìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textiles tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa, ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni Ọba Professor Saka Mátẹ̀mílọ́lá, Olówù tìlú Òwu, Ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs Si Fọlárìn, Olórí àgbà Adijat Bámidélé Mátẹ̀mílọ́lá, Olórí Aminat Mátẹ̀mílọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni Ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, Ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, Alàgbà Dúnní Adéṣíjì, Alàgbà DS Akínyẹmí, Ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025, láti ìpìlẹ̀ wa títí di àgbáyé, má ṣaláì wá o.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.